Dédé àsìkò yìí láti kànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 14 oṣù kẹrin ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n ń pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Ààrẹ Muhammadu Buhari ló ti ń léfùrù kọ́kọ́ pòǹkì yóò kọ̀wé fipò sílẹ̀. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ wíwọlé jáde ńlẹ̀ yìí ti ráwọ́ tó ẹnìkan tó kó ìjà olóró wọlé. Iléeṣẹ́ ológun ti ráwọ́ tó àwọn 12 kan tí wọ́n ń lo aṣọ ọmọ ológun láti fi hùwà bí. Ọkùnrin kan ló ti na ìyàwó rẹ̀ tó jẹ́ aboyún látàrí oúnjẹ sàárì. Lọ́wọ́ kan náà ní ọkùnrin kan ló da omi gbóná lùyàwó ẹ̀ nípínlẹ̀ Ondo. Ọwọ́ ti tẹ ọkùnrin kan eléyìí tó jẹ́ ọlọ́kadà tó fipá lájọṣepọ̀ pẹ̀lú ẹnìkan. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún, ẹ má gbàgbé o, lójú òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kó mọ̀ pé ẹ̀yin náà ń gbádùn àwọn ìròyìn kan níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ sì ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari ló ti fọhùn sóde póun kò ní buwọ́lùwé tàbí kọ̀wé fipò sílẹ̀ láyé kúrò ní ipò ààrẹ tó ń wà, àyàfi bí ìṣèjọba òun bá tó parí. Ààrẹ Muhammadu Buhari ló fèsì ọ̀rọ̀ padà sí àwọn èèyàn kan tí wọ́n ti ń ké sí i láti tètè kọ̀wé fipò sílẹ̀ lásìkò yìí nítorí ìmẹ́ ètò ààbò Nàìjíríà àti bí gbogbo nǹkan ṣe ń mì lórí lọ́rùn nílẹ̀ yìí. Agbẹnusọ fún ààrẹ Muhammadu Buhari, Garba Shehu, ló ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún tó sì wí pé ń ṣe ni ààrẹ Muhammadu Buhari kò ṣetán, àmọ́ tó fi kún pé àwọn kan tó fẹ́ ba ìṣèjọba ààrẹ Muhammadu Buhari jẹ́ ló ń pariwo tantan bẹ́ẹ̀ wípé káàrẹ Buhari kúkọ̀ fipò sílẹ̀. Ó ṣàlàyé síwájú pé ààrẹ Muhammadu Buhari ló jẹ́ pé bó bá kọ̀wé fipò sílẹ̀ yẹn ò ní wípé kí ìṣòro tó ń kojú lẹ Nàìjíríà kó torí ẹ̀ yanjú. Nítorí ìdí èyí, kàkà bẹ́ẹ̀, ìjọba ààrẹ Buhari yóò túbọ̀ máa múṣẹ́ rẹ̀ ṣe láàyè rẹ̀ láti mú kí ohun gbogbo kógún lórílẹ̀‐èdè yìí, tó sì wípé ààrẹ Buhari kì yóò kọ̀wé fipò sílẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn èèkàn kan àtàwọn èèyàn ìlú kan ló ti bẹ̀rẹ̀ sí fapá jánu lórí ìṣekúpani àbádì tó wáyé nípínlẹ̀ Kaduna àti ní ìpínlẹ̀ Niger, eléyìí tí wọ́n ní ó jẹ́ látàrí ìmẹ́ ètò ààbò Nàìjíríà, tí wọ́n sì sọ pé ó yẹ kí ohun gbogbo kó padà gún lábẹ́ ìṣèjọba Buhari. Bí ààrẹ Buhari ò bá sì ṣe tán láti mú gbogbo padà bọ̀ sípò, kó ṣe bẹ́ẹ̀ kọ̀wé fipò sílẹ̀. Ẹ̀wẹ̀, àjọ tó ń rí sí ìwọlé jáde lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí Nigeria Immigration Service ló ti ráwọ́ tó ẹnìkan tó jẹ́ arìnrìn-àjò tó kó ohun ìjà olóró wọlé. Ẹni ọ̀hún ló jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà, bákan náà ló tún jẹ́ ọmọ ilẹ̀ Amẹ́ríkà, eléyìí tó kó àwọn ìjà olóró kan wọlé sí pápákọ̀ òfurufú ti Murtala Muhammed tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Ọkùnrin ọ̀hún ni wọ́n ṣàlàyé pé àwọn ṣàwárí ẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ṣe àwọn ìwádìí àti àwọn àyẹ̀wò tí wọ́n ṣe fún àwọn tó ń wọlé wá, léyìí tó wáyé ní nǹkan bíi aago 10 kọjá ìṣẹ́jú 10 òwúrọ̀. Lásìkò náà ni wọ́n rí i pé ń ṣe ló kó àwọn ohun ìjà náà dání. Lọ́wọ́ kan ni wọ́n ṣàlàyé pé wọn ì tí ì forúkọ ẹni ọ̀hún léde lónìsàn, ṣùgbọ́n tọ́wọ́ ti bà á lásìkò yìí. Iléeṣẹ́ ológun tún ti ráwọ́ tó àwọn 12 kan tí wọ́n jẹ́ ayédèrú ọmọ ológun tó ń wọ aṣọ ọmọ ológun láti fi hùwà ibi ní ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ògùn. Àtẹ̀jáde tí wọ́n fi sóde látọwọ́ ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ológun ti ẹkùn ọ̀hún, ìyẹn Ọ̀gágun Ọláníyì Ọ̀ṣọ́bà, òun ló ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún wípé àwọn afurasí ọ̀hún ni wọ́n kó nípa káyàká lásìkò yìí di àwọn ọmọ ológun, eléyìí tí wọ́n sì rí wọn nínú aṣọ láì ṣe ojúlówó ọmọ ológun, àmọ́ tó jẹ́ pé wọ́n wá ń pàgì ìkìlọ̀ fáwọn èèyàn ìlú láti máa ṣọ́ra ṣe kí.
Kí wọ́n sì máa ṣọ́ra fún àwọn tí wọ́n jẹ́ ayédèrú ọmọ ológun tí wọ́n wọṣọ ológun láti fi hùwà bí nílùú. Lọ́wọ́ kan náà ni wọ́n ṣàlàyé pé àwọn tí wọ́n ráwọ́ tó ọ̀hún ló jẹ́ àwọn kàńdá nínú ìrẹsì eléyìí jẹ́ pé wọ́n ń fi ẹrú pera wọn lọ́mọ. Ẹ̀wẹ̀, ọkùnrin kan ni wọ́n ti fẹ̀sùn kàn wípé ó na ìyàwó rẹ̀ tó jẹ́ aboyún nítorí oúnjẹ sàárì eléyìí tí ó ní ìyàwó rẹ̀ ò ṣe fún un nílùú Ìbàdàn. Ìròyìn fi léde wípé ẹnìkan tó ń jẹ́ Gbọ́lágadé ni wọ́n mú ṣekún tí wọ́n sì fẹ̀sùn kàn lórí wípé ó na ìyàwó rẹ̀ tó jẹ́ aboyún lówùúrọ̀ kùtùkùtù, léyìí tí wọ́n ní ó jẹ́ látàrí bí kò ṣe ṣe oúnjẹ fún un léyìí tó jẹ́ oúnjẹ sàárì. Ìròyìn ṣàlàyé pé pẹ̀lú bí wọ́n ṣe ń gba àwẹ̀ Ramadan lọ́wọ́ léyìí tí ọkọ ẹ̀ sì ń retí oúnjẹ, ṣùgbọ́n àwọn kan ló ṣàlàyé ọ̀rọ̀ fún oníròyìn pé ọkọ náà ló jẹ́ pé kì í ṣe torí oúnjẹ ọ̀hún ló ṣe nà án bí kò ṣe nítorí nǹkan míì eléyìí tí wọn ò fi léde. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé ọmọkùnrin ọ̀hún ló na ìyàwó rẹ̀ tó jẹ́ aboyún yìí fún bí 30 ìṣẹ́jú kó tó di pé ọmọbìnrin náà rápálá sá lọ kúò lọ́wọ́ rẹ̀. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Adéwálé Òṣìfẹ̀sọ, ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tó sì ní ìwádìí tó lọ́rìn ń tẹ̀ wájú lórí ọ̀rọ̀ ọmọkùnrin náà. Ọkùnrin míì tó da omi gbóná lùyàwó ẹ̀ nípínlẹ̀ Ondo. Ìròyìn fi yé ni wípé ọkùnrin kan ló wẹ ìyàwó ẹ̀ pẹ̀lú omi gbóná léyìí tí ó sì wáyé ní Ọ̀wọ̀ níjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo. Ọkùnrin ọ̀hún ni wọ́n ní ó hu ìwà láabi ọ̀hún tí wọ́n sì ní ojú ohun tó kù díẹ̀ káàtó. Lọ́wọ́ kan náà, ìyàwó gómìnà ní ìpínlẹ̀ Ondo, abilékọ Betty Akérédolú, òun ló ṣàlàyé wípé ojú ohun tó kù díẹ̀ káàtó tóun ó sì wá ìdájọ́ òdodo fún ọmọbìnrin eléyìí tí wọ́n wẹ̀ lómi gbóná náà. Ìyàwó Akérédolú ló ṣàlàyé pé ojú ohun tó burú jáì kí ọkùnrin kó máa wu irú ìwà bẹ́ẹ̀ fún ìyàwó rẹ̀, tó sì ṣàlàyé pé ojú ohun tó kù díẹ̀ káàtó, tó sì jẹ́ pé irú ọkùnrin bẹ́ẹ̀ kò yẹ kó máa gbé láàrin àwọn ẹni tó jẹ́ alààyè èèyàn torí ẹ̀ pé mọ́. Lọ́wọ́ kan ló ṣàlàyé pé wọn yóò fojú ẹni náà jó lámbá pa níwájú òfin. Lákòótán, ọwọ́ tó ti tẹ ọkùnrin míì eléyìí tí wọ́n gbé lọ sí iwájú ilé ẹjọ́ tó jẹ́ ọlọ́kadà tó fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọ ọdún 21 kan. Ìròyìn ṣàlàyé pé ilé ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Èkó tó fìdí kalẹ̀ sí Ìkẹjà ló ti rán ọmọ ọdún 33 kan tó jẹ́ ọlọ́kadà Michael Ahmed lọ sí ẹ̀wọ̀n gbére lórí ìfipábánilòpọ̀ sí obìnrin ọmọ ọdún 21 kan eléyìí tó gbé lọ́kadà. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé ọmọbìnrin ọ̀hún ló ń bọ̀ láti ilé ìjọsìn níbi tó ti lọ jọ́sìn Ọlọ́run, àmọ́ tó jẹ́ nígbẹ̀ngbẹ́yìn ọlọ́kadà ọ̀hún fipá bá a lájọṣepọ̀. Gẹ́gẹ́ bí ohun tí wọ́n fi léde fún àjọ akóròyìnjọ ilẹ̀ wa náà ti ṣàlàyé ẹ̀ wípé ó padà rawọ́ ẹ̀bẹ̀ sílé ẹjọ́ láti fojú àánú gba òun lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án, àmọ́ tí adájọ́ ilé ẹjọ́ náà, ìyẹn adájọ́ Hakeem Oshodi, tí ó kọ̀ lórí èyí tó sì ní dandan ni kó jó lamba pa níwájú òfin. Látàrí èyí ni adájọ́ ilé ẹjọ́ ọ̀hún rán lọ sí ẹ̀wọ̀n gbére. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntì dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín in fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ ń gbádùn ìkànnì yìí. Lọ́wọ́ kan náà, lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín ń lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo ti mú wá fún yín pààrẹ Muhammadu Buhari ti ní òun kì yóò kọ̀wé fipò sílẹ̀ láyé. Ẹ tún rí gbọ́ wípé àjọ tó ń rí sí ìwọlé jáde nílẹ̀ yìí ti ráwọ́ tó arìnrìn-àjò kan tó kó ohun ìjà olóró wọlé sí pápákọ̀ òfurufú ìpínlẹ̀ Èkó. Mo tún mú wá fún yín pé iléeṣẹ́ ológun ti ráwọ́ táwọn 12 kan eléyìí tí wọ́n ń wọṣọ ológun láti fi hùwà bíi. Mo tún ṣàlàyé, mo tún kà á fún yín wípé ọkùnrin kan ló na ìyàwó rẹ̀ tó jẹ́ aboyún látàrí Oúnjẹ sàárì nílùú Ìbàdàn. Ẹ̀tún rí gbọ́ wípé ọkùnrin kan da omi gbóná lùyàwó ẹ̀ nípínlẹ̀ Ondo. Mo tún mú wá fún yín wípé ilé ẹjọ́ ló ti rán ọlọ́kadà kan lọ sẹ́wọ̀n gbére látàrí ìfipábánilòpọ̀ sí ẹni tó gbé lọ́kadà. Èyí lópin ìròyìn àpapọ̀ àfún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà, ká tún fi lè pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.